Ẹ gbọ́ bí ó ṣe lọ.
Hello?
Hello.
Yes, ma.
Àǹtí ti dé o, àǹtí ti dé o.
Okay. Ẹ gbé fún fún.
Àwọn ẹ̀pà mi ni o.
Hello?
Wọ́n wá bá mi gbọ́ nǹkan tó ń sọ kọ́ ọmọ bá mi sọ fún wọn.
Hello.
Hello?
Ọmọ ya.
Ya, bàbá.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Sọ́ọ̀tì lónìí ọ̀rọ̀ parí lọ́dọ̀ rẹ̀, báwo ni kí ni ó ṣe àti màmá rẹ̀?
Èló ni gangan ni ká wá gangan fún mu ti màmá wa?
Èló ni o ti sọ fún ọ̀gá? Èló ni o ti sọ fún ọ̀gá? Báwo ni o ṣe báyìí?
A ti rí 2.5 báyìí, 2.5 million.
2.5 million. Ká kẹsẹ̀ ọ̀rọ̀ 2.5 million.
Èló ni ká
Sọ́ọ̀rì lónìí ká ẹ̀yà pa mọ́ mi rẹ̀, ó pa mọ́ mi rẹ̀.
Èló ni ká wá gangan lé? Èló ni ká wá? Hello?
Yóò pa mọ́ mi rẹ̀ lónìí.
Èló ni ká wá èló?
Lọ́dí ẹ̀ta lẹ́yìn náà.
Hello, hello,
Nana mi yayi mi da gadda.
Hello, hello.
20 million ni ó sọ lónìí, kò sí ọ̀rọ̀ kankan, 20 million, 20 million. Tó bá ó fẹ́ mọ́ mi rẹ̀, tó bá kò ní fẹ́ pàdánù bí.
Hello.
Ó ti fẹ́ kò gbọ́ mi.
Mo gbọ́ yín, ẹ jọ̀ọ́, èló ni ká wá? Owó yẹn ti pọ̀jù, a lè rówó yẹn.
20 million, 20, 20.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. A lè rí 20, ẹ dákun, kò síbi tá a ti fẹ́ rí 20, ẹ dákun jọ̀ọ́ torí tọ́lọ́run.
Sọ́ọ̀rì ọ̀rọ̀ dákun kò sí níbi, ṣé ẹni ọ̀jẹ̀ dákun ni àbí kí ni ọ̀fẹ́ fẹ́? Ṣé ó fẹ́ yàrá rẹ̀ ni?
Mo mọ̀ pé Rárá, mo mọ̀ pé ẹ jẹ́ dákun bọ́, jọ̀ọ́, dákun jọ̀ọ́. Èló ni ká wá sí ìyẹn?
20 million, 20 million, kò sí nǹkan kalẹ̀ bí 20 million, ṣé ó gbọ́ mi?
Ah, dákun jọ̀ọ́ torí tọ́lọ́run.
Ṣé kí ni ọ̀fẹ́ ṣe báyìí, ṣé kẹ̀ kò ṣé ẹ̀yẹ gidi ni, ṣé báwo ni agídí ni ìwọ?
Ẹ jẹ́ ká wá pé kó pé three, dákun.
Hello?
Kó pé three.
Tirikọ, ọ̀rọ̀ tirikọ, ọ̀rọ̀ tirikọ. Mo fi Ọlọ́run búra sórí tó bá kò ní fẹ́ ìyá yìí, èmi ọ̀pá ẹ̀yà ẹ̀yà yìí. Tó bá kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi, ọmọ kí ni ọ̀sẹ̀.
Má pa dákun má òun náà ọ̀rọ̀ gidi náà mò ń sọ, dákun jọ̀ọ́ torí tọ́lọ́run duwala.
Báwo ni sọ ọ̀rọ̀ gidi jọ mélòó lónìí, jọ mélòó? Ọgbẹ́ tó ti tó ó sọ fún báyìí ọgbẹ́ 2 million, 2 million. Kẹ́sẹ̀ ọ̀rọ̀ 2 million, kẹ́sẹ̀ 20 million, 20 million náwó rẹ̀. Tó bá fẹ́ ìyá rẹ̀ 20 million ní kò ní, tó bá kò ní fẹ́ lónìí ga ó túbú ìyá rẹ̀, ó túbú ìyá rẹ̀.
Dákun jọ̀ọ́ torí tọ́lọ́run. Dákun jọ̀ọ́.
Torí ọ ti gbọ́ kí ni ẹni o ti sọ fún ọ.
Bẹ́ẹ̀, mo gbọ́ gbogbo tó ń sọ fún mi, dákun jọ̀ọ́. Three ni a lè three ká wá Three, dákun.
20 million ni.
Dákun jọ̀ọ́. Dákun jọ̀ọ́.
20 ni.
Jọ̀ọ́ torí tọ́lọ́run, já wá three ká gba ìyá wa, dákun. Jọ̀ọ́.
Hello. Hello.
Hello?
O.
Yes, ma.
Ọ̀nà mi lẹ́gbàá gidi ní báyìí o. Ẹgbàá mi ò jẹ́ rí. Hello.
Hello?
Yé yé tó gbọ́ fẹ́ yẹ ẹsẹ̀ tó gbọ́. Yé yé yé, mo kú o, mo kú o, mo kú o.
Sẹ́yìn náà ti gbọ́ bí ó ṣe bọ́n ẹ̀kọ́ record tí wọ́n ṣe.
And then insist pé àwọn máa gba ₦20 million, àwọn máa gbà. So kò dẹ̀ ságbára kankan tá a ní mọ́. Gbogbo ohun tó a ní láti sà, gbogbo everything, ibi tó yẹ ká dé ga ti débẹ̀, gbogbo tó yẹ ká tà ga ti tà láti fi raise ₦3 million yìí. So a ní nǹkan kan mọ́ tí a tẹ̀ lè ṣe. So ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà, financial support la need báyìí, kí gbogbo ọmọ Nàìjíríà kẹjọ kán ràn wá lọ́wọ́, kán ràn wá lọ́wọ́, kán má jẹ́ kí ìyá ẹ̀ kú síbẹ̀. Ìyá almost 70 years, ìyá ẹ̀ tí ó ti ń lọ sí, ó ti ń súnmọ́ 70 years lọ, ẹni tí kò gbádùn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó wá lọ gbìyànjú sínú àhámọ́ láti bíi 17 days. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ràn wá lọ́wọ́. Ẹ̀gbọ́n mi, sọ̀rọ̀.
Tọ́, mo kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ dákun, ìrànlọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la ní ìdí báyìí o. Ọlọ́run ní sọ wá sí àhámọ́ ayé o. Ẹ dákun, ìrànlọ́wọ́ yín la nídìí, ẹ ràn wá lọ́wọ́ o lórí ìyá wa tán.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, orí ọ̀rọ̀ ìyá tó jí gbé náà la ṣì wọ. Ẹ jọ̀ọ́, I'm making this video today, January 16, January 16, lẹ́ni Friday láàárọ̀ ẹ̀ ni mò ń ṣe fídíò yìí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, wọ́n ti reach out sí wa láàárọ̀ yìí, àárọ̀ yìí, àárọ̀ yìí. Wọ́n ní tí a bá wá ₦5 million wá, orí ₦5 million ni wọ́n dúró sí last báyìí.
Wọ́n ní tí a bá wá ₦5 million wá, pé wọ́n máa pa ìyá ẹ̀. Gbogbo owó tá a ṣì dílẹ̀ báyìí is 3.5, but 4 million là ń pè fún ọpa àti rí, torí gbà tí wọ́n pè the last time, a ní 3.5 yẹn la ní bọ̀. Bó ṣe wá pè yẹn, tá a bá sọ pé 3.5 ní àdàbí pé àwa owó yẹn la ṣe pè fún wọn ní 3 4 million. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ ní àmọ́ tí ẹ bá ní ẹ fi support wọ, ẹ jọ̀ọ́. Wọn ní jí yín gbé, wọn ní jí ẹ olólùfẹ́ yín gbé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Nọ́mbà àwọn tí wọ́n jí gbé ni wọ́n fi ń pè. Nọ́mbà ara àwọn tí wọ́n jí gbé ni wọ́n fi ń pè. Even àti track àwọn nọ́mbà tó fi ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, but I discover pé àwọn tí wọ́n jí gbé náà ni wọ́n lo nọ́mbà wọn. There is this particular man tí wọ́n lo nọ́mbà ẹ̀ fi pè láàárọ̀ yìí. Wọ́n jí òun náà gbé ni. Ìyẹn ó tiẹ̀ ti pẹ́ bẹ́ẹ̀. Ó ní owó táwọn family òun wá wá, pé ó ní kò tẹ́ àwọn lọ́rùn ni wọ́n ṣe tí release òun. So nọ́mbà ẹ̀ ni wọ́n fi ń pè àwọn èèyàn, àwọn tí wọ́n jí gbé, torí pé Yorùbá lòun, Yorùbá náà fẹ́ kó máa bá wọn communicate. Ẹ jọ̀ọ́ torí tọ́lú, ẹ ṣàánú, ẹ má yẹ kó pa ìyá yìí. Ẹ̀yin náà ẹ listen sí voice note yìí.
Hello. Hello, hello.
Hello.
Yes, sir. Hello, sir.
Èló ló ti wà lẹ̀?
4 million, 4 million.
4 million.
Bẹ́ẹ̀ni.
Tó 4 million òde.
Don uban su ce wai me yasa suke mana wannan soyayya? Ina mai
Hello.
Hello, sir.
Hello, hello, ṣé ń gbọ́ wa?
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ yín.
Wọ́n ní pé kẹ wá 5 million lónìí lónìí, kẹ wá gbà wọ́n.
Ká wá 5 million lónìí, ká wá gbà wọ́n. Sir.
Hello, hello.
Hello, sir. Hello, sir. Hello.
Hello.
Hello, sir. Hello, sir.
Ṣé ń gbọ́ wa?
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ wọ́n ní pé kẹ wá 5 million lónìí, kẹ wá gbà wọ́n lónìí.
Ó dáa, ó ti gbọ́. 5 million àbí?
Wọ́n ní pé kò five, wọ́n ní pé kò gbúdọ̀ jò ní lọ, wọ́n fẹ́ pa wọ́n ẹ̀jọ́.
Ẹ á wà lágbára Ọlọ́run. Á wà, á tún pè yín padà. Ẹ ṣeun gan. Á pè yín padà.
Ṣé gbọ́?
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán náà wọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọjọ́ rẹ̀ fi wà bẹ̀rẹ̀ sí máa nà án.
All right, on. Okay, all right.
Òun lẹ ti gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, wọ́n ní tá a bá wá ₦5 million yẹn wá lé ní, pé wọ́n á pa ìyá ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wa share fídíò yẹn, ẹ bá wa share. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, àwọn tó bá lè fún wa lówó lórí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àfojúsunkún yìí, ẹ jẹ́ kán ṣe ìyá àwọn ọmọ wọn. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ ṣàánú wa. Account number yẹn náà ni Adéwùmí Sẹ̀sán yìí náà ní GT Bank. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́. Wọn náà ti ń nà ìyá yìí, nínà yẹn ti pọ̀ ju. Ẹ jọ̀ọ́, ìyá yìí ò gbádùn, ìyá yìí ò gbádùn. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó pa wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Hey, kidnappers come to our house, o. They don pack everybody go. See, see blood. They don carry my neighbor car. They don carry am go. See as they break the door. See as they break the door. See am. This one no be small. They reach 20. They plenty. Na God save me o. Na God. Na God, na God, na God, na God, na God. Ah! Jesus. Jesus. They don carry my neighbor go. They don pack everybody go. Yeah. They don pack everybody go.
Kí lorúkọ ẹ?
Àjídé Káyọ̀dé Aaron.
Àjídé Káyọ̀dé Aaron.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ Sunday, mo ń lọ oko, mo fẹ́ lọ jó oko. So bí mo ṣe pàdé àwọn Fúlàní nìyẹn. So always náà dẹ̀ máa ń wá bẹ̀ yẹn. Gbogbo nǹkan tá bá ti gbìn sóko, wọ́n á bàjẹ́, wọ́n á ṣe.
Tán kọjá kan lè gbé orí ẹ̀ yẹn.
Mo dẹ̀ ti sọ fún wọn pé kí wọ́n má wá bẹ́ẹ̀ mọ́. So bí mo ṣe rí wọn lọ́jọ́ yẹn nìyẹn pé mo ti sọ fún yín pé kẹ́ má wá bíbà yẹn mọ́. Bọ́n ṣe gbá tì mí nìyẹn, bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní lé mi nìyẹn, tán dẹ̀ ń sá mi ní àdá. Wọ́n dẹ̀ àwọn wọ́n ṣe mẹ́ta. Mo gbà tá àdá ń sọ wọ́n wá ní ọ̀gá wọn ló ó ti sọ pé ẹni tán bá ti mú pé kán máa sá. So bó ṣe rí.
Wọ́n lọ̀gá wọn ló lẹ́ni tán bá ti mú kán máa ṣaládàá.
Bẹ́ẹ̀, Alhaji Sẹ́ríkì wọn.
Ìlú ibo ló ti ṣẹlẹ̀?
Ìlú Ìró Èkìtì níjọba ìbílẹ̀ Mọ̀bà.
Ibo làwọn tó ní màálùú wà?
Ìrà ní Ìrà, Gàá Ìrà ni.
Gàá Ìrà lẹ́gbẹ̀ẹ́ Ìró níbí báyìí.
Bẹ́ẹ̀.
Màlúù Sẹ́ríkì Káyọ̀dé ní orúkọ ẹ̀ jẹ́.
Ẹ̀yin èèyàn wa lẹ́kìtì, nǹkan tá a tún rí leléyìí o. Ìjẹta Sunday lélẹ́yìí ṣẹlẹ̀ pé kóun yọjú wo oko, ló bá wọn nínú oko níbẹ̀. Bó ṣe sọ fún wọn pé kán kúrò nínú oko òun, bí wọ́n ṣe attack ẹ̀ nìyẹn, tán bẹ̀rẹ̀ sí ní lé wọ́n lè bá wọn ṣàládàá. Ọlọ́run ló ní kó má kú o. Wọ́n ṣe discharge ẹ̀ lọ́sípítù ní àárọ̀ yìí nìyẹn, àárọ̀ yìí Tuesday. Kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí?
Àjídé Káyọ̀dé Aaron.
Láti?
Ìró Èkìtì ní ìjọba ìbílẹ̀ Mọ̀bà.
Ìró ló ti ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀.
Àwọn tó sì màálù ga Ìrà ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Ìró níbí.
Ga Ìrà. Bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Thank you, sir.
Ẹ̀yin ọmọ ìjọ, ẹ lọ ṣe ájò tó dáa ṣe.
You members, Yes, go and do something that can protect you.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
Such that if they bring guns to come and hurt you, let them face themselves
kán kọjú ìbọn tira wọn, kí ìbọn ti ẹ̀yìn jò,
and let the gun shoot at them.
Tàbí kẹ rí oyin kẹ fi lé wọn.
Or you should find bees to chase them.
Tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín, kán ti kú kán tó dé ṣọ́ọ̀ṣì yín.
Or if they are coming to your church, they should have died before they get to your church.
Ẹ lọ ṣe o.
Go and do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you,
Àwọn ọmọ ìjọ tèmi o, tí bá dé àsìkò, tí bá ní kán wá ṣe, tó bá ṣe, máa lé wọn.
all my own members, when it is time, if I say they they don't do it, I will send them away.
Tókè mi ò fẹ́ kọ́ ọmọ ìjọ tèmi kankan kú.
Because I don't want any of my members to die at the end of this battle.
Mi ò lè dira.
I cannot be fortified.
Káwọn ọmọ ìjọ mi má dira.
And my members will not be fortified.
Olùṣọ́ àgùntàn rere ni mí.
And I am a good shepherd.
Mi ò lè wò ó kàn máa pa ọmọ ìjọ mi.
I cannot be looking at them to be killing my members.
Nígbà tí wọ́n dé ìlú Ọ̀wọ̀, ṣọ́ọ̀ṣì yẹn, àwọn kan kégbe lórúkọ Jésù.
When they got to Owo, that church, People shouted in the name of Jesus.
Jésù lágbára láti gbà wọ́n lẹ̀.
Jesus had the power to save them.
Ṣùgbọ́n Jésù ní ó di ọ̀run.
But Jesus said, until you get to heaven.
Ní Kaduna, gbogbo church tán lọ raid yẹn, àmọye àwọn tó pè lórúkọ Jésù.
At Kaduna, those churches that they were raiding, they all called the name of Jesus. But even at that, they killed them.
Síbẹ̀síbẹ̀ wọ́n pa wọ́n. Kí ló fà á?
Why?
Jésù ní ó di ọ̀run.
Jesus said, until you get to heaven.
Ẹ tó bá kú ni tiẹ̀ gbé o.
It is if you die, that is the end for you.
Ìwọ tó bá mọ àájò tó dáa ṣe, yọjú sí mi.
If you know what to do, come and see me.
Wo, mo ní ẹ̀ka ìjọ tó pọ̀.
I have a lot of branches.
Mo ní l'Amẹ́ríkà, ní London, mo ní káàkiri, ní Nàìjíríà ń bí.
I have in America, I have in UK as well. And even in Nigeria.
Mo pè é sàkíyèsí nìyẹn o.
I'm calling your attention to
Ọba sọ pé ẹ pásítọ̀ tó ń ṣe ọ̀rọ̀ ògùn.
That you say, look at that pastor.
Mi ò lágbára.
I don't have any power.
Ṣùgbọ́n tó bá là mí mọ́lẹ̀, máa gé ẹ jẹ.
But if you hit me on the ground, I will bite you.
Máa gé ẹ jẹ.
I know how to bite
Ọmọ ìjọ mi tí n bá ti sọ pé kó gbà kó lò ó, tí ò bá ti lò ó, màá lè kó church.
Any of my members If they don't use it, I will send them away.
Because mi ní jẹ́ kẹ́nìkan wọ church kó wá pa àwọn ọmọ mi lọ́wọ́.
Because I will not allow
Olùṣọ́ àgùntàn rere ni mí.
to kill my children.
Ẹ dira.
Go.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 10 10 Media, no dull am, subscribe sharp sharp.